Gbàjarè o, ẹ bá ń kígbe olè. Olú Olówó Gẹmọ Arejan ní orúkọ mi, the portable actor. Mo kí yín kú déédéé wò yìí. Ẹ wo, gbàjarè ni mo fẹ́ ké o. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ismaila Afọlábí ẹ̀sì tí ó fi ìlú Dublin ṣe ibi ìfarapamọ́ sí ìlú jìbìtì ni mo fẹ́ sọ. Ìgboro Èkó ni mo ti mọ Ismaila Afọlábí. Ó yọ̀ mọ́ mi láti bá mi dọ́rẹ̀ẹ́ and I accepted him with love. Iṣẹ́ mọ́tò títà ni ó sọ fún mi pé òun ṣe. Mo fa Ismaila mọ́ra bí ọ̀rẹ́ láì fi ara pamọ́ fún un. Ó mọ ìgbà tí ebi ń pa mí, ó mọ ìgbà tí mo yó, ó tún mọ bí mo ṣe ń dọ́gbọ́n mánéjì ara mi láti bá ẹgbẹ́ pé. Àṣé ọwọ́ 419 ni mo kó sí. Ismaila bẹ̀rẹ̀ sí í fi ọgbọ́n àrékérekè ẹ̀ lù mí ní àwọn jìbìtì díẹ̀díẹ̀, àmọ́ mò ń ṣe àmójúkúrò torí pé ó ti ṣe àwọn dáadáa kan sí mi síwájú èyí tó fi fà mí mọ́ra. Ismaila Afọlábí pè mí ní ọwọ́ ìparí ọdún 2018 pé kí n ta mọ́tò tí mò ń gùn, kí n kó owó ẹ̀ wá, kí òun bá mi ra Lexus láti ìlú Amẹ́ríkà. Ara fún mi, mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀, àmọ́ Ismaila Afọlábí kò jẹ́ kí n gbádùn níbi pípè léraléra. Ó gbé irọ́ ńlá kalẹ̀, ó ní òun ti fi owó ọwọ́ òun deposit fún òyìnbó tó fẹ́ ta mọ́tò yìí. Àìjẹ́ kí n rí mú mi yìí, ó jẹ́ kí n wá dàrú. Mo wá lo ìgbàgbọ́, mo ta mọ́tò tí mò ń gùn, mo fi owó díẹ̀ kún, mo send owó tí ó close to ₦1 million sí ẹsí. Láyé tí owó ṣòro tùjọ, tí àwọn onípáírẹ́sì ò fẹ́ jẹ́ káwa òṣèré rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́ yìí. Àdéhùn tí ó bá mi ṣe ni pé màá bẹ̀rẹ̀ sí gun mọ́tò náà ní January 2019. Ẹ̀yin èèyàn, láti ìgbà náà mi ò rí mọ́tò, mi ò rí owó o. Ó padà wá bọ́ sí ìkanra fún mi. Gbogbo ènìyàn tí mo mọ̀ mọ́ Ismaila ọmọ Afọlábí ẹ̀sì yìí ni mo ti pè. Bákan náà ni ọ̀rọ̀ kan ṣoṣo tó ń sọ ni pé mọ́tò máa tó dé níparí oṣù. Ní gbogbo oṣù, irọ́ kan ṣoṣo yìí ló ń pa. Oṣù yìí ló pé ọdún 1 àti oṣù 4 tí mo ti ń fi ẹsẹ̀ àti ọ̀kadà rìn kiri ìlú. Àìmọye ẹ̀gbin, àìmọye ìwọ̀sí, àbùkù, èébú tí mo ti fi etí gbọ́ látara wípé mò ń fi ẹsẹ̀ rìn, mò ń gun ọ̀kadà káàkiri. Ismaila Afọlábí ẹ̀sì òòṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi o. Ẹ wo, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ gbogbo ẹni tí Ọlọ́run fún lágbára nínú ayé, tó fi dórí ẹ̀yin ìyá wa abiyamọ gbọ̀já gbọ̀ọ̀rọ̀. Mo fẹ́ kí ìbínú Ọlọ́run àti ìbínú ti ẹ̀yin èèyàn kó sọ̀kalẹ̀ lé Ismaila Afọlábí ẹ̀sì Dublin yìí lórí, fún wípé kò tiẹ̀ wo ti yín mọ́ mi lára wípé mò ń múnú ẹ̀yin ọmọ ará ayé dùn, mò ń dẹ́rìn pòṣónú. Ó tàn mí lù mí ní jìbìtì, gbá mọ́tò kúrò nídìí mi. Ó sọ mí di ìràwọ̀ tó ń fẹsẹ̀ rìn gun ọ̀kadà wọ táxi káàkiri. Mo fẹ́ kẹ́ ẹ parapọ̀ mọ́ mi bá mi gbé ogun láti káàkiri gbogbo àgbáńlá ayé, àyàfi tí ó bá dá owó mi padà ní kíákíá. WhatsApp nọ́mbà ẹ̀ rè: 07033809986. Dublin nọ́mbà ẹ̀ +353 899 565 824. Facebook àkáǹtì ẹ̀, Àfọlábí Ismail. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé, lọ́kùnrin lóbìnrin, ẹ gbà mí lọ́wọ́ Ismaila Àfọlábí ẹ̀sìn Dublin kó má fi ìyà yìí jẹ mí gbé o. Àìjẹ́ bẹ́ẹ̀, àtòun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ ló fẹ́ fi sínú pàkúté ìyà, àyàfi tí o bá dá owó mi padà with immediate effect. Ismaila Afọlábí ẹ̀sìn Dublin, the battle line has just been drawn. Ó yá, ẹ gba fídíò yìí lọ́wọ́ mi kẹ́ ẹ bá mi pín kárí ayé.
Ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń wò mí, mú kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá látòkè délẹ̀, nílé ni, lókè òkun ni, lẹ́yìn odi, mo kí n pé ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú gbogbo ìgbà. Ẹni ọjọ́ Ajé, ajá filé wá sílé o, á fi ọ̀dẹ̀dẹ̀ wá ṣe ọ̀dẹ̀dẹ̀, á fi gbogbo ibi tá bá wà, á fi ṣe gbogbo lágbára Ọlọ́run bá. Mo dẹ̀ kí wo wá pé a kú ti ogun coronavirus tó ń jà rìnrìnrìn, àní nípìn bẹ́ẹ̀ o, àní nípìn bẹ́ẹ̀. Nǹkan kan ni ó dùn mí jù láyé tí mo lè mọ̀ pé mo máa dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì náà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde tó ń ṣe dáadáa fún aráàlú náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tó ń ṣe dáadáa fún aráàlú. Àìmọye báǹkì ló wà ní Nàìjíríà yìí o, jẹ́ pé Every branches, wọ́n mọ iye customer tí wọ́n ní. To render a little help fún àwọn customer kọ̀ọ̀kan, they cannot do it, including àwọn tá à ń sanwó gan fún àwọn insurance company tẹ́pọ̀wọ́ ògùn lásán là kàn sọ fún wọn. Gbogbo nǹkan láyé náà, ìjọba lè fẹ́ kó ṣe. Ìṣèjọba ò ṣe tiẹ̀ ní. Tá a bá ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀, jẹ́ ká fọ̀rọ̀ sílò ara wa wò náà. Gbogbo àná bá ẹjọ́ sọ yìí, èèyàn mélòó nínú wa ló ń sanwó orí? Mélòó nínú wa? Ẹlòmíì ò san kọ́bọ̀ rí. Bó ṣe kó bílíọ̀nù tó kó, tó kó jọ, tó kó pọ̀ rí wọn, ẹlòmíì ò san rí. Àìmọye àsàlátù ló àmẹ́ náà tán náà, ọmọ ẹgbẹ́, they cannot do a little help fún àwọn members wọn tó wọ́n ń ṣe àsàlátù lábẹ́ wọn. Ṣé àwọn táwọn sọ yìí, ṣé wọn ò dáwó ní every Sunday wọ́n ń ṣe àsàlátù ni? Àbí churches wọn, àbí wọn àwọn tó ń sọ wọn fẹ́, ṣé wọ́n ṣe? Àìmọye churches la rí nílùú òyìnbó náà tí wọ́n fi hàn wá, tí àwọn èèyàn line up lọ báyìí, tí wọ́n á gba oúnjẹ ń bẹ̀. Bá a ṣe ń rò pé bẹ́ẹ̀ àbí tálíkà wà níbí, bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ òyìnbó, ó wà lọ́dọ̀ òyìnbó dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Inú mi máa ń dùn ní gbogbo gbàgbésí ayé mi pé ọmọ Yorùbá ni mí. Ọlọ́run dá mi sílẹ̀ Yorùbá, ó dá mi sínú Yorùbá. Bishop Ajayi Crowther nínú ìwé kan nígbà tó dé láti ìlú ibi tó ti lọ ṣerú, ó ní, "I come back to my country, Yorùbá country." Bó ṣe dárúkọ ènìyàn nígbà náà lọ́hùn, gbogbo nǹkan láyé òye Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba làwọn náà ṣe dáadáa, olówó olówó ládùúgbò. Ẹ wo community tí mo wà lásán, ọjà ọdù ní gbogbo ń bí, wọ́n dáwó jọ, wọ́n wá lọ ra nǹkan. Àwọn náà tún àbẹ̀ sí lọ sí ojúlé bá ojúlé, ojúlé bá ara wọn ni mí. Èyí tó jẹ́ pàtàkì mi mo ṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Kábíyèsí Ọ̀jọ́rá. Tí gbogbo ọba pátápátá tí wọ́n bá dàbí tiyín, à mi mọ bí ìlú ṣe máa rí o. Kò ń ṣe pé báyà wọ́n ní ohun tí mo fojú mi rí ni. During the COVID period, kó tó di pé wọ́n lè di a little bit ban lórí ẹ̀, àárín gbogbo nǹkan tẹ́ ń ṣe fún àwọn aráàlú náà, wọ́n máa lánàá báyìí táwọn ọmọ wẹ̀ bí 3,000, more than that, tó á gbóúnjẹ, tó á gba owó. Ó tún di àsìkò àwẹ̀, the same thing happen. Màálù mẹ́rin mẹ́rin lójoojúmọ́. Mo wá wò pé àbẹ̀yìn àti ẹ̀yìn Owólabí Bàtólà, ṣé ẹjọ́ rò ó pọ̀ ni pé màálù mẹ́rin mẹ́rin la máa pa everyday? Kò sẹ́ni tó máa dé Freeman àbí ọlọ́tọ̀ àbíbi tí Owólabí Bàtólà tó wà tí ò ní mọ̀ pé yes. Ẹni náà, ṣé òun nìkan ló máa kọ́ ṣe honorable ni? Àbá ẹ̀ mọ iye honorable ta ní káàkiri káàkiri ní mainland, ní island dóò. Kò jọ mí lójú o. He has been doing this for quite a long time. Láyé ìgbà kan rí tí kerosene wọn lọ́dún náà lọ́hùn, ọ̀nà yẹn jìn, almost 30 years back now. Bí wọ́n ṣe máa ma fi tanker ru kerosene káàkiri àdúgbò yẹn, tí oníkàkú máa gba oní 10 litre, ní 5 litres, pé ẹ máa lọ fi dáná lé, kò fẹ́ ìnira fún yàn. Going to 80 years old now, gbogbo ohun tí bàbá yẹn ṣe láti ìgbà yẹn, ó sì tún continue, ó yìí ń ṣe é lọ. Kò dẹ̀ sí nínú ìjọba mọ́. Kájà wá sọ pé bóyá owó kan náà kó fún gbà yẹn náà, ṣé wọ́n yẹn náà wọ́n sì tó lọ tọ́ láti gbà yẹn ni? Ẹni tá a dá pé kó ṣe dáadáa, ó máa ṣe dáadáa o. Èèyàn tá a dá wípé kó ṣe dáadáa láyé yìí, ó máa ṣe dáadáa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo tún tú ọpẹ́, mo tún tún dá, màmá tún dá all the time ni. Nǹkan tí èèyàn bá ṣe, nǹkan tó bá jọyàn lójú, dandan ni kéèyàn sọ fáyé, dandan ni ká sọ fáyé. Àdúgbò tí mo gbé láti kékeré mi ni. I'm almost 50 years in Èbúté Mẹ́ta. Àdúgbò tí wọ́n bá wà láti 1971, it's no joke.
So mo ti mọ kò sí ìjọba àtológun àti ti ẹyin civilian tí mi bá lò gbà lébùtí mẹ́ta tí a lè sọ pé gbélé ìṣiṣẹ́ ni, gbélé ìṣiṣẹ́, gbélé ìṣiṣẹ́ ni. Bí oníkálukú ṣiṣẹ́, kí Ọlọ́run bá láti lọ kí ó fi ìwà wọn, kí ó fi kẹ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ Mọ̀ṣún, that's our honourable ní Yabambi, Jẹ́jẹ́ Jimoh at the same time. Mo dúpẹ́ lọ́wọ́ òun náà. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá mi, Imam Olówó. Òun náà ṣe gbúdúgbúdú èmi yàrá mẹ́fà. Ọjọ́ òlódé bẹ́ẹ̀ house náà, ọjọ́ òlódé bẹ́ẹ̀ ẹ gbogbo àwọn èèyàn lóríṣiríṣi sí báyẹn. Ẹ lọ sóṣòdì, kẹ lọ wo nǹkan tẹ́ ń ṣe ṣé òun lẹ́nu àkọ́kọ́ tó máa kọ́ ṣe ṣáà máa wọn ìlú náà. Ẹ ó ṣe a lot of things tẹ́ pé wọ́n páàkì mọ́tò tírélà kalẹ̀ rẹ lọ́rẹ́rẹ́rẹ́rẹ́ pẹ̀lú owó ni. Ẹ tún wá lọ sáré mọ́ṣọ́, the same thing. Senator Adéọlá, ìyẹn ojúlé sojúlé báyìí ni. Ẹ̀yin mẹ́rin lẹ́wà mi báyìí, iye báyìí rè àní láti dárúkọ tó pẹ́ẹ́pẹ́ ẹ̀ lè máa tó lọ fi rópin ẹ̀ lẹ́lọ́la. Ọlọ́run ní kó bá wa. Ibi tẹ́ ti mú gbogbo ohun tẹ́ ẹ̀ náà yìí, Olódùmarè á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò òun. Ẹ̀ ní ṣàṣetì o. The little tower náà ní gẹ́gẹ́ bí oníbàárà làwa náà ṣáà wà lọ́fíìsì oníbàárà tó di kọ́ ni wá. Wọ́n sọ pé ìjọba ń ṣe ẹ̀yìn kìíní kan lockdown, lockdown. Our own profession is totally knockout. Mo fẹ́ kẹ́ mú yẹn dání, totally knockout pátápátá ní tiwa. Gbogbo òfin tó ń ṣe pátápátá, kò sí ọ̀pọ̀ tó fífọ̀ wa. Social distance tó ń sọ pa ẹ̀ ó ní ṣé àfẹsẹ̀lẹ̀ tọkọtìyàwó sìn, ṣé tọkọtìyàwó ní súnmọ́ra wọn láti bára wọn sọ̀rọ̀, àbí wọn ní bá wọn sọ̀rọ̀, àbí wọn ní bá méjì wọn sọ̀rọ̀, àbí ìyá wọn ní wá kí wọn, ṣé wọn ní gbogbo kò sí pé akọ̀tẹ̀ ẹ̀fẹ́ shoot lásán ìgbọ́n. Àwọn kúrú wa lásán ti lọ bẹ́ almost 12 káwọn ti sọ àwọn artist tàfẹ́ wà lórí set. Ṣe ni pé Ọlọ́run nìkan ló lè fi mọ́lẹ̀ rẹ̀ hàn wá. Ọlọ́run àbálá ń jùlọ, òun lọ́ba tó ń ṣe bọ̀ lánàá, níjẹta, ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé, ó ń ṣe lẹ́nu, ó máa padà ṣe lọ́la. Ebi àárọ̀, ebi ẹ̀sùn, ebi alẹ́, ebi gbàkúgbà kò ní fi pa alágbá Ọlọ́run. Torí pé kí ni ọ̀nà tó ní kálukú ń gbà báwa náà ṣe wà, imam ni wá, pastor ni wá, the same message gbogbo ẹjọ́ pass across. In fact, wá tún ju ti àwọn imam àti pastor lọ, in the sense pé the only people that you stand before them nìkan lẹ́ ń bá sọ̀rọ̀ nígbà náà lọ. Everything táwa bá ṣe wà, gbogbo àgbáyé ló máa wò. Ìlú tí yàrá ya mi ò dé rí, tí bàbá ńlá ìpọ́nrẹ́ bàbá mi ò dé rí, wọ́n ń wò mí bẹ̀, wọ́n mọ ohun tó ń gbogbo lé ní tẹ́mi kò dẹ̀ tí ì débẹ̀, tí ò dẹ̀ láìpẹ́ kí n dé lu mi tí màá fi jáde láyé. Ẹ wo àdúrà tèmi fún yín ni pé gbogbo ohun tí ẹ kò fẹ́ tó ń bá ẹ nínú jẹ́, èní ní kọ́ lọ́wọ́n bá kó fàwé ẹ̀yà o. Gbogbo tí ẹ fi dùnnú kójọ kẹmọ́ gbé ta tẹkúntẹkún. Sùlíjà lálẹ́ wa lè kíra mi, ẹ ò ní fìnira lólé ayé yín. Sùlíjà lálẹ́ wa lè kíra mi, ká má fi lólé ayé wa.